Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arwa. My name is Arwa. Welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Like literally, really appreciate every single one of you. So for today, it's gonna be a very quick one, like really quick. I'm not even gonna share my opinion. I just want to put the video out there. Credit to Alore TV. If you all remember this, our pastor, that one that predicted, that is always predicting and said Tinubu will never become a president, that if he became a president, he's going to go back and start his family Ifa, he's going to go back and become Baba Onifa, Babalawo, that is this, is that, and blah, blah, blah. Remember that pastor, yeah, Pastor Ola Fori, Fola Forigburu, abi what's his name again? That he said it is one Omolowo that is going to become president, that there's not going to be an election, not to talk of a particular person winning. Well, it's back again. Let's listen to what he has to say. Honestly, I'm not going to drop my opinion. I want you to give your opinion to this pastor.
Olúwa rán mi sí àwọn obìnrin lónìí. Ẹ̀yin obìnrin lolúwa rán mi sí. Ẹ̀yin obìnrin tó lọ́wọ́ dẹ̀ rán mi sí. Ìpele mẹ́rin òun ló pín sí. Ìpele àkọ́kọ́, gbogbo ọmọbìnrin tó lọ́jọ́ lórí tí kò ní ọkọ rí rárá. Ó di pé ọmọ 25, 30, 35 or 40 or 45 or even 50 years or above, ó dẹ̀ tí ní ọkọ rí, Olúwa rán mi sí ọ. Ìpele kejì, òun ní gbogbo ẹni tó ti lọ́kọ rí ṣùgbọ́n tí ò lọ́kọ mọ́. You have been married before, but you are single again now. Ó dẹ̀ fẹ́ lọ́kọ. Ìpele kẹta ni àwọn tó yẹ pé you have a man in your life, you have a husband, ṣùgbọ́n ọkọ tó ní ojú ẹ̀ ò gbébì kan, tó wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin. Ìpele kẹrin, òun ni ìwọ tó yẹ pé you have a man in your life or you have a husband, ṣùgbọ́n kò fowó mọ̀ ẹ́, ó lówó lọ́wọ́ ṣùgbọ́n kò mọ̀ ẹ́, kò ń tọ́jú ẹ, kò náwó fún ẹ. Now, àwọn ìpele mẹ́rin yìí lÓlúwa rán mi sí. Ìwọ tó bá mọ̀ pé o nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ìwọ ni kò pè mí. Tó o bá nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, má pè mí. Tó bá pé ẹjọ́ ló fẹ́ rò, má pè mí. Ẹ wọ́n ti gbá ẹ rí, àwọn kan ti gbá ẹ rí, àwọn wòlíì máa ń gbàyàn, àwọn wòlíì èké ló pọ̀ ń ta. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tí Ọlọ́run pè, wọ́n mọra wọn. Àwa tí Ọlọ́run pè, á dára wa mọ̀. Tó bá nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, pè mí fún àkànṣe ètò àdúà fún àtúnṣe lórí ìrìn àjò ọlọ́kọ̀ dé. So my phone number is 08034372033, 08034372033. Tó bá mọ̀ pé onígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, pè mí sórí aago fún àkànṣe ètò àdúà. Lórúkọ Jésù, ayé rẹ̀ máa dára. Ìwé Matthew chapter 10 verse 41, Jésù ní ìwọ tó bá gba wòlíì ní orúkọ wòlíì, ó máa jèrè wòlíì. The book of Hosea chapter 12 verse 13, ó ní láti ọwọ́ wòlíì lọ́lọ́run ti mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, ó gbà wọ́n lóko ẹrú. Bẹ́ẹ̀ ni. So ìwé mọ́ sọ wípé ẹ yọ̀, ẹ̀yin ọmọbìnrin Síónì, torí pé ọba rẹ̀ ń bọ̀ wá, ọkọ ẹ̀ máa dé, ọkọ tiẹ̀ máa wá ẹ̀kàn. Bẹ́ẹ̀ ni, ó máa sóre, o ò ní nìkan dá ayé gbé, o ò ní nìkan máa dá ẹrù ara ẹ gbé. So I'm expecting your call. God will bless you in Jesus' name. Amen.
Ẹ kúlé ní àákí ara lé o, ẹ mọ̀rọ̀ wá ní àákí àwọn èèyàn tó ń bọ̀ lójú ọ̀nà, gbogbo tí ẹ ti ń wo, tẹ ti ń wò wá, tẹ ti ń gbádùn wa. Àti dé lónìí o. Adéwẹ́rẹ́ bíi èjì alẹ́, adékùtù bíi èjì òwúrọ̀, amọ̀dé pápápá bíi èjì tìyálẹ̀ ta ọ̀. Ìwé ẹ̀tún ní kí ẹ tún wá ṣe o. Ọlọ́wà náà ni a wà lónìí. Bàbá wa wòlíì wọ́síà Ọlágúnlóye Fálẹ́yìmú, ọmọ ọlọ́wọ̀ má dẹ̀, ọmọ ọlọ́dún gbogbo. Bàbá, àmọ̀ kí yín káàbọ̀ o.
Ẹ káàbọ̀.
A ti wà ní ìdajì ọdún báyìí, a ti mẹ́nu lé ìkeje, ìpele keje la báyìí. Ẹ ti sọ fún gbogbo àwọn èèyàn pé by July ẹ máa padà wá, by July ẹ fẹ́ bá gbogbo àgbáyé sọ̀rọ̀, òṣèlú ni àti oríṣiríṣi àti dé o.
Ẹ káàbọ̀, àdúrà wa gbà. Ẹ gbogbo àwọn tó ń wò wá nínú ayọ̀ wọn tún lọ́wọ́ lọ́dún yìí.
Gbogbo àwọn náà tó wà nínú ayọ̀ wọn tó wọn lọ́dún yìí. A lè ṣọ̀ṣì dànù. A kó ìrókò délé. Jésù Kristo Olúwa wa. Nípa ọ̀rọ̀ mi, mo sọ pé July ni Ọlọ́run máa bá mi sọ̀rọ̀, bá àsọtẹ́lẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀ díẹ̀ la máa gbé jáde nínú àwọn àsọtẹ́lẹ̀. July tọ́lọ́run bá bá mi sọ tẹ́lẹ̀, January mo máa ń sọ.
Wọ́n ní kí bàbá sọ̀rọ̀ sókè dáadáa káwọn lè bá gbádùn yín lé.
So July ni Ọlọ́run máa bá mi sọ̀rọ̀ lórí nǹkan tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n
Ẹ máa lọ.
So à sọ díẹ̀ nu wọn àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run fi hàn wá, torí January la máa ń da gbogbo ẹ̀ síta tẹ́lẹ̀. Tí a mọ̀ pé tẹ́lẹ̀ mo sọ, mo ní tó bá da July, mo ní ẹ máa gbọ́ bóyá máa fi ṣe Olúwa sílẹ̀ tàbí mi fi sílẹ̀, torí ẹ bí mo ṣe bá Ọlọ́run sọ pé wàhálà tó ó fẹ́ kó Nàìjíríà sí, pé kò dáríjì orílẹ̀-èdè yìí, tó jẹ́ pé oríṣiríṣi wàhálà la máa máa face. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé kí n má fi iṣẹ́ òun sílẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí tí a fẹ́ tí ọwọ́ mi gbàlà. Òun ni ọba tó ní gbogbo nǹkan, òun ló lẹ̀mí mi náà. Tí n bá fi iṣẹ́ yẹn sílẹ̀, iṣẹ́ mi tí mo lọ́wọ́ lé tó ń wà fún mi láyè ẹ̀ láti ṣe nǹkan. So Ọlọ́run lè ti sọ fún mi pé kí n má fi iṣẹ́ yìí sílẹ̀, kí n má bá iṣẹ́ òun lọ. Gbogbo tí mò ń sọ pé àwọn kan máa jìyà, wọ́n máa ṣe gbogbo ẹ̀, Ọlọ́run ti sọ pé
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ọlọ́run ti sọ pé òun lọ́ba tó ń ṣe gbogbo nǹkan, òun lọ́ba tó ju ọba lọ, òun ni ọba tó dá ọ̀run ayé, òun ló ń wí bẹ́ẹ̀, òun ló sọ pé kò tó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn á mọ̀ pé lódodo lòun rán mi iṣẹ́, ìlérí òun náà tóun ṣe ó wà máa ṣẹ. Torí Ọlọ́run wá fi yé mi pé ìjọba yìí, a ti sọ tẹ́lẹ̀ pé lẹ́yìn ìgbà tí Mẹsáyà yẹn ò ti jáde, wọ́n ti ń wá ẹ̀mí ẹ̀ láti pa, pé ìjọba yìí á le gan-an ni, ó máa le, ó máa le gan-an ni o. But àwọn tó bá súnmọ́ Ọlọ́run, tó bá nígbàgbọ́, tó bá ń sin Ọlọ́run, ìyanu á máa ṣẹlẹ̀ fún wọn, nítorí pé Ọlọ́run fẹ́ kún mọ̀ pé òun lọ́ba tí ń gbìyàn sípò, ọba tó ní àkóso. Kò sí èèyàn kan tó lè tún ìlú kan ṣe láì jẹ́ pé òun mọ̀ ń pa ẹ̀, láì jẹ́ pé òun mọ̀ ń pa ẹ̀. Òun ní ọba tó máa gbàkóso, tí ó máa ṣe nǹkan kan tó ní orílẹ̀-èdè. Ṣùgbọ́n wọ́n á mọ̀ pé àkókò tí Mẹsáyà bá dé, àkókò tí Mẹsáyà bá dé, báwọn sọ.
Hello, madam. Madam. Madam, good afternoon. Hello. Good afternoon, ma. Can you hear my voice, please? Please help us lower your voice, please. We are doing recording here, please. Please, please. Biko. Oya.
So òun lọ́ba tó ní, òun lọ́ba tó máa yí nǹkan padà. Ṣùgbọ́n o pé lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ká má expect new thing kan. Bóun ṣe sọ, ìjọba yìí ó máa worst ju ti Buhari lọ, ó máa worst ju Buhari lọ. Ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ Ọlọ́run, òun ló máa rí èrè tó súnmọ́ gidigidigidi. Ìyà máa jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ẹlòmíì tó ní adẹni tí ò ní ní awọ́ọ̀sì gan bọ́lọ́run ṣe sọ̀rọ̀, nítorí pé ìbínú òun wọ́n tó òun ò ti release Messiah yẹn, òun láti fi ìbínú òun sórílẹ̀-èdè yìí wọ́n lè mọ̀. Tóun bá fi ìbínú òun sórílẹ̀-èdè yìí, wọ́n máa sọ pé òun ò rán àwọn tó ránṣẹ́ iṣẹ́ ni. Wọ́n máa mọ ìyàtọ̀ ẹ̀. Àwọn tó support, àwọn tí inú wọn ń dùn tó ń support gọ́ọ̀mẹ̀ntì tó wà wájú yìí, tó bá yá, gbogbo wọn náà ló ṣe máa padà lẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì yẹn. Wọ́n máa padà lẹ́yìn ẹ̀, lẹ́yìn ẹ̀ tuntun tí wọ́n á padà. Gbogbo nǹkan ló sì máa wá tí wọ́n sọ ní June náà pé nǹkan máa wọ́n, nǹkan tó máa wọ́n sí jù bẹ́ẹ̀ yẹn lọ. Dòrègbẹ́ sì máa jábọ́ tó jẹ́ pé wọ́n sì máa protect ní Nàìjíríà.
Wọ́n ṣe máa protest.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa protest fún gọ́ọ̀mẹ̀ntì.
Bàbá, tí a bá wò lára láti gbà tí ìjọba yìí ti dé, ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn àti pé gbogbo tí wọ́n ti fi dùn wá fọ́gbọ̀n ọdún, fógójì ọdún, fáìmọye ọdún nípa ipò dídìmú Nàìjíríà lẹ́nu ní ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá ní aṣáájú ti ń ṣe. Ọmọ Yorùbá ní olórí kọ́sítọ́ọ̀mù, ọmọ Yorùbá ní olórí ọlọ́pàá tó ga jùlọ Nàìjíríà lẹ́nu, àtàwọn míì àtàwọn míì. Bàbá, ṣé ẹ rí pé eléyìí bí ìgbà àkọ́tún ló jẹ́ fún ìran Yorùbá ni?
Nǹkan tí àwa nídìí táwa ń béèrè lọ́wọ́ Ọlọ́run yàtọ̀ sí ti nǹkan tí gbogbo yín ń béèrè. A sọ tẹ́lẹ̀ pé Ọlọ́run sọ pé inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kò sẹ́ni tó lè gbẹ́rù orílẹ̀-èdè yìí. Gbòbí náà wọbẹ̀ nà ìnira bá orílẹ̀-èdè yìí, bá ti kú wọbẹ̀ a ti sọ. Nǹkan tí àwa ń béèrè táwa rí ni pé bí ìyà ti fẹ́ ju orílẹ̀-èdè yìí, àwọn tó ń fún sípò, ọmọ wọn àti ìyàwó wọn náà máa jà sí àtẹjọ́ tó ń ti fún wọn sínú ipò. Àwọn Akínlóye Akínjídé tó ń kó millions of nairas, ṣé ìyà òjẹ̀ wá ń gbà yẹn? Ìgbà yẹ austerity nìyẹn. Ìgbà yẹn là wà lọ austerity, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹni tó ń fi sípò fún ara ẹ̀ ní ipò tí wọ́n fún fún, kí ló fẹ́ dà bí ó ṣe pé kí ìlú orílẹ̀-èdè yìí kó settle? Ara nǹkan táwa ń sọ náà nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ wa mú ìránṣẹ́ Ọlọ́run àti mùsùlùmí àti Kírísítẹ́nì, nǹkan táwọn ń jà dùn bí wọ́n ṣe máa rí jẹ, kọ́mọ̀ mi ké fámìlì mi kan wà nípò kí n rí jẹ ń bẹ̀. Wọn ò ro fúnṣẹ́ àwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Àwa ti rí, Ọlọ́run ti fi hàn wá, a rí bí fúnṣẹ́ ọjọ́ iwájú ṣe máa rí, a rí bí fúnṣẹ́ ọjọ́ iwájú máa ṣe rí. Òun làwa fi ń sọ pé kí Ọlọ́run kó jẹ́ kí Mẹ̀sáyà yẹn jáde. Ẹ jáde kẹ́ lọ ra ta kẹ́mọ̀ bá ta ṣe rí.
Ìgbà tí wàá jáde báyìí, ṣáàdúró rán ni.
Bẹ́ẹ̀ni, tó ti ń sìn, tó ti yẹn. So ẹ wò bí ìlú ṣe rí, ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀. So kí orílẹ̀-èdè kó dẹ̀rọ̀, ẹlòmíín wà àti jẹun èdè nísìnyí ipa ni. Ẹlòmíín tó ń jẹun sì kì í jẹun yó. Ẹlòmíín ò lè lọ bí iṣẹ́ ní ọ̀sẹ̀ kan, owó mọ́tò. Kí ìlú dẹ̀rọ̀ là ń sọ, kì í ṣe pé ọmọ kan wà nípò. Nǹkan tá a ní nìyẹn. Ọmọ wa bá wà, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? State tán wà, state tán wà, north ló pọ̀ jù ń bẹ̀. Tán bá ní kó máa debate, tán bá fẹ́ debate, tán bá fẹ́ sọ pé majority carry the vote, àwọn north ni. Ayé kì í ṣe ayé ológun la wà, ayé alágbádá la wà.
Bàbá, àwọn tí wọ́n wòye káàkiri àgbáyé, lára wọn náà ni Alhaji Ọlánrewájú Ahmad Alfulani. Wọ́n ní bó ṣe wá rí ìsà, kí lọ́nà àbáyọ, kí la lè ṣe?
Ṣáàdúrà ò ṣiṣẹ́.
Ṣáàdúrà ò lè ṣiṣẹ́ ni tí mẹ̀sáyà ọba tí ì dé, ṣáàdúrà à lè gbàdúrà kalẹ̀?
Àwa ń sọ fún yín nǹkan tá a ti sọ, asọ padà la máa ṣàlàyé fún wọn yìí. A sọ fún wọn pé inú àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà lórílẹ̀‐èdè yìí, wọ́n gbàdúrà fún orílẹ̀‐èdè yìí, àti mùsùlùmí àti Kírísítẹ́nì o, àtẹ̀sí kẹta. Bí ìjọba kan máa ṣe wọbẹ̀ táwọn á gbàdúrà fún, táwọn máa rówó tí wọ́n tán máa gun aeroplane náà wá kéde. Èsì pàdúrà ò lè ràn òun lọ́lọ́run sọ pé few people ló ń gbàdúrà pé kí Mẹ̀sáyà jáde lórílẹ̀‐èdè kó lè rọ̀ wá lọ́rùn. Ṣùgbọ́n àwọn tí ó pọ̀, àwọn tó pọ̀ jù tí ò gbàdúrà, tí ò tọrọ, àwọn ló pọ̀ jù. Ìdí tí Ọlọ́run fẹ́ fi sọ pé orílẹ̀-èdè yìí ni ẹni ìjọba tó bá ṣe yìí, kí ìjọba yẹn tó máa le, tí gbogbo èèyàn á mọ̀, àwọn gan-an náà tí gbogbo èèyàn á mọ̀, táwọn alálé wọn gan-an á máa sọ fún wọn pé dáàdì, àdúrà yín ò gbà o, Torí bí Nàìjíríà ṣe rí yìí o, tó máa sọ fún àfa àti Kìrìsìtẹ́nì àti wòlíì bẹ́ẹ̀, nǹkan tó lọ́n fẹ́ fàyọ nìyẹn. Pàṣẹ jáde, àdúrà yóò gbà o. Nígbà tó bá rá tó ń rí gbogbo èrò tó súnmọ́ tó ń jìyà, á mọ̀ pé àdúrà wọn ò gbà. Kì í ṣe pé àlejò Ọlọ́run òṣòro, ṣùgbọ́n fíù ní nǹkan tó ń jà á dùn díẹ̀ lè wọ́n lè ti explain lẹ́ẹ̀kan kí Yorùbá wà ń post kó ṣe kinní kankan. Tẹ́ bá wà ń post, kí ló ṣé òun ló fẹ́ dẹ orílẹ̀-èdè yìí? Ẹlòmíì wà kò ní lówó láti rán ọmọ ẹ̀ ní iléèwé ní nǹkan tá a bá ń bọ̀ yìí. Ẹlòmíì àti wọ mọ́tò lọ bí iṣẹ́, wàhálà ló. Salary tẹlòmíì gbà kò tó, ó bọ́ sówó mọ́tò ní bẹ́ẹ̀ ni pé lọ sí ìjọba ni.
Ṣùgbọ́n ṣáájú àsìkò yìí sà ni ó ti rí báyìí Nàìjíríà. Ọ̀rọ̀ epo yìí, Tinubu kọ́ ló yọ ọ́ o.
Ẹ ní sùúrù, ó ti wà ń bẹ̀. Ní sùúrù, ó ti wà ń bẹ̀ pé òun ó ti wà ń bẹ̀ pé subsidy yẹn pé kí wọ́n yọ. Wọ́n ti ṣe ju ẹ̀wọ̀n kìíní náà ṣe June 30 náà ṣe dà. Kò tí ì tó àkókò ẹ̀ tí Tinubu announce. Lẹ́yìn náà, òyìnbó tó ṣèlè sà ló ṣe pẹ́ńsì ló ṣèlè sà o. Tí wọ́n bá yọ kó òun ẹ̀ nígbà tó bá bọ́ síbẹ̀, ó yẹ kó fi tọ́ wa lọ. Tó bá fẹ́ ṣe, ẹni sùúrù o, wọ́n á dẹ̀ debate house, wọ́n á ní kó wo gbogbo ìlú o. Tá bá yọ kíní yìí o, ìlú máa le o. Wọ́n lè yáwó ṣèbọn gba loan tẹ̀bí àwọn báńkì ṣe ya wọn ní $500 million bó ṣe wọlé yìí. Ṣé wọ́n lè yáwó láwó ni tí wọ́n bá book owó yẹn mọ́ budget? Wọ́n á yáwó náà, wọ́n á dẹ̀ ṣe nǹkan tó máa di ara wọn lọ́rùn. Wọ́n tó yọ subsidy, nǹkan tó yẹ kí wọ́n ṣe ni pé ó yẹ kí wọ́n jẹ́ kí refinery wa ẹ̀dà wọ́n fẹ́ tà á ni o, kí wọ́n ṣe kí wọ́n máa operate, tàbí kí refinery wa kó bẹ̀ sí máa operate, kí wọ́n tó ṣẹ̀ sún ẹgbẹ́ rẹ̀ ní alternative kan kẹ́ ẹ tó sọ pé ẹ yọ kíní ẹ̀ bọ̀. Kò sí alternative. Ṣùgbọ́n ní Buhari fi ń sọ̀rọ̀ ń sìn pé wọ́n ṣe ń bọ̀ wá bá wọn lé láti wá bèrè pé báwo lòun ṣe níjọba yìí ṣe, wọ́n ṣe ń bọ̀ wá gba advice lọ́wọ́ wọn.
Buhari.
Bẹ́ẹ̀ ni, pé báwo lòun ṣe níjọba yìí ṣe tí ó ti ń sìn. So tá a bá fẹ́ rule Nàìjíríà kan táwa ń gbàdúrà lé lórí ni, tí Ọlọ́run bá wà lẹ́yìn èèyàn tó bá yàn án láàárín ọ̀sẹ̀, láàárín oṣù kan, tí tọ́lọ́run bá yàn èèyàn kóun fẹ́ kó léde ṣéǹjì àṣéǹjì o. Tèmi ńgbà tó bá sọjọ́ wọ ọbẹ̀, ó dẹ̀ lọ, gbogbo gbèsè tá a jẹ ló ṣe kí ni ó rárá, ó dẹ̀ sùn, wọ́n tún fowó sílẹ̀. Gbogbo àwọn tó ṣàánú àwọn bẹ̀ sí mú owó, wọ́n ṣàánú àwọn bẹ̀ sí mú owó. Yóò ti ń sìn àsan owó yẹn, ó tún mú owó síbẹ̀ káwọn ọmọ nínàkúnà kan tó ṣe kíni kan tó wá ná owó, kan tó ná owó yẹn. Tí ó ti ń sìn láì bàtà yẹn jẹ gbèsè tó ń sán tán, eléyìí tó kù ìbá díẹ̀ náà ni. So bó ṣe rí nìyẹn. Tẹ́ bá ti ní àwọn ìbéèrè láti bẹ̀rẹ̀.
Bàbá, bóyá ká ṣe gàdí ẹ̀ kó nu ọ̀rọ̀ òṣèlú náà. Ọdún ti dá sí méjì báyìí. Kí ni kí a máa retí? Kí ni òjò wà báyìí? Kí ni ká máa wò? Ṣé bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀ náà pé òjò á pọ̀, nǹkókó á ní wàhálà àwọn àgbẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe wà bí?
Ẹ òjò máa rọ̀, òjò máa pọ̀ àti
àbọ̀nà àbáyọ wà.
Òjò máa rọ̀. Nǹkan tí bọ̀ máa gbówó lérí sí ni mo sọ fún yín, tó bá tó stage tí ó ti ń sìn, wọ́n sì máa protect.
Àwọn á protest.
Gbogbo akọ èèyàn kan kiri tó jẹ́ pé oríṣiríṣi ló máa ṣẹlẹ̀.
Ṣé bí ló máa fà á ni?
Ah, nígbà tí nǹkan bá bẹ̀ sí gbówó lérí sí, tí nǹkan á túbọ̀ máa wọ́n sí, kò sì lè reduce, nǹkan túbọ̀ máa wọ́n sí ni. So ó dẹ̀ máa fa protect fún aráàlú.
Bọ́sẹ̀ wọn ní.
Lórí mo ti sọ fún yín pé epo yìí, mo ti sọ fún yín lọ́jọ́ yẹn bó ṣe máa increase ju 500 yẹn nígbà tẹ́ wá June. Mo ní ẹ bá bá lọ títí títí, ó lè á wọ 1,000.
Bá ṣe ń bá lọ yìí.
Bẹ́ẹ̀ ni, àfitá bá bẹ Ọlọ́run lórí ẹ̀ ni. Torí ìgbà tí àwọn mẹ́kàtà wá bẹ̀ sí ń tajà tí wọ́n ń sìn dollars, mo ti sọ fún lọ́jọ́ yẹn, mo ní Tinubu tó ń pariwo ó máa sọ dọ́là di 200, mo sọ fún pé kò lè reduce ẹ̀. Tẹ́ bá lọ market at now ṣe ẹ̀ mo yẹ tó ń ta dollars ní báǹkì náà tí ó ti ń sìn. Ẹ gbàgbé yẹn. Tí ẹnìkan bá ní miracle kan, ìdán kan lòún fẹ́ pa fún Nàìjíríà tí Nàìjíríà máa ṣe òun ṣe kinní kankan, irọ́ ni. Ọlọ́run ti sọ fún mi pé láàárín oṣù 6 tí ìjọba ẹ bá change, kí n fi iṣẹ́ Olúwa sílẹ̀.
Ó dà yẹ pé kì í ṣe òun lòún rán mi iṣẹ́, torí changes kan bá bá orílẹ̀-èdè yìí.
Láàrin oṣù 6 àkọ́kọ́ aṣáájú.
Bẹ́ẹ̀ ni, láàrin oṣù 6 tó bá change. Òun ló sọ fún mi pé bí mo sọ pé wọ́n á fi ṣe Olúwa sílẹ̀, kí n fi sílẹ̀, kí n mọ̀ pé kì í ṣe Ọlọ́run ló bá mi sọ̀rọ̀, pé èṣù ló bá mi sọ̀rọ̀. Òun ni ó dìgbà, kì í ṣe Nàìjíríà nìkan, mo repeat ẹ̀ fún yín, ó dìgbà tí Messiah yẹn bá dé lára máa tu Nàìjíríà àti gbogbo àgbáyé. Kì í ṣe Nàìjíríà nìkan ni wàhálà tí wọ́n máa bẹ̀rẹ̀. Mo ti sọ fún yín kọjá, mo kà á ní ìjẹta pé àwọn wọn daṣẹ́ sílẹ̀ ní Ghana lórí ọ̀rọ̀ epo lọ́hùn. Kì í ṣe Nàìjíríà nìkan, mo ti sọ àsọtẹ́lẹ̀. So kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìkan, bọ́lọ́hún ṣe sọ nìyẹn.
Bàbá, àwọn kan béèrè wọ́n nígbà tí ń bọ́lọ̀ sọ̀rọ̀, báwo lọ́nà ṣe ń bá yín sọ̀rọ̀? Àwọn kan béèrè, máa ń kẹ́ ọ̀gá bàbá yín, báwo ló ṣe ń bọ́lọ̀ sọ̀rọ̀, báwo lọ́nà ṣe ń bá sọ̀rọ̀?
Ẹ wòlíì làwa, Ọlọ́run máa ń bá wòlíì sọ̀rọ̀ nú àgọ́ ni. Ó yàtọ̀ ká ríran, ká máa ta èdè máa ríran, ká ríran, ká máa rí fíṣàn, yàtọ̀ sí wòlíì tọ́lọ́run bá ń sọ̀rọ̀ lágọ̀ọ́. Òun ni Ọlọ́run sọ fún Áárónì àti ẹ̀gbọ́n Mósè, tó sọ pé oníṣẹ́ wọn dàbí Mósè tí mò ń bá sọ̀rọ̀ nú àgọ́. Nú àgọ́ lọ́lọ́run ti bá wòlíì sọ̀rọ̀. Ẹlòmíì lè lọ gbàgbára, ẹlòmíì lè wẹ́jú, ẹlòmíì lè dọ́gbọ́n sí i, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá bá ń sọ̀rọ̀ nú àgọ́ ni. Ó ń bọ́ lọ́run ṣe ń bá wòlíì ẹ̀ ń ṣe kíni, ó ń bó ṣe bá ń sọ̀rọ̀.
Nínú àgọ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ni kí làgọ́? Kí ni túmọ̀ àgọ́?
Ní kọ̀rọ̀ ni, ní àgọ́ is a place tọ́lọ́run bá fẹ́ bá ìránṣẹ́ sọ̀rọ̀, òun ló máa bá sọ̀rọ̀ in a special place.
Bàbá Ẹ má bínú sá, ẹ náà fi tí Mẹ̀sáyà náà bá dé.
Òun là ń pè lágọ̀ọ́. Bẹ́ẹ̀ ni.
Ṣé Jésù ni àbí Mẹ̀sáyà?
Kì í ṣe Jésù, àti sọ tẹ́lẹ̀, tó máa jẹ́ bí Mẹ̀sáyà Nàìjíríà tó máa gbà wá.
Ta lẹni náà?
Àti sọ pé yóò jáde nípìnlẹ̀ Ondo State tá a yí padà.
Oǹdó yìí náà sì ni.
Bẹ́ẹ̀ ni.
Joseph sì ni bàbá rẹ̀.
Bẹ́ẹ̀, a yí padà.
Ọmọ ọba wọlé.
Ọmọ ọba, bẹ́ẹ̀ ni. A sọ ní ayé Buhari, ẹ jẹ́ sọ fún yín, mo sọ nígbà yẹn, mo ní kò sọ̀nà tó máa ṣe. Inú mi dùn kó record ẹ̀. Wà lára ìyá everything. Nígbà tí wọ́n gbé ìbò fún yẹn Yar'Adua tí ò wọlé náà tá a ṣe, mo tún repeat ẹ̀ papọ̀ pé bó kú ọjọ́ kan pé Buhari ń padà ń bọ̀ bá wá ṣe lórílẹ̀‐èdè yìí. Ṣé kò ṣe mo lálẹ́ lọ́dún 8 yà á pé ṣé kò lọ́dún 8 yẹn? Májẹ̀mú tọ́lọ́run dá, ó dìgbà yẹn ká tó ní peace. Nǹkan tó Ọlọ́run sọ pé ìlérí tóun ṣe fún kò yí padà rárá rárá. Òun ló sọ fún mi pé tó bá fi pé oṣù 6 tí ìjọba yẹn bá yí padà, tí ò bá wọ́ọ̀sì ju ti Buhari lọ, kí n fi iṣẹ́ yìí sílẹ̀. Àjẹ́ pé èṣù ló bá mi sọ̀rọ̀ pé òun ò ṣe Ọlọ́run.
Oṣù 6.
Bẹ́ẹ̀ ni, a sọ ìdí ẹ̀ nítorí pé ẹ̀mí ẹ̀ wọ́n lé ẹ̀mí ẹ̀ láti pa ni lọ́lọ́run fi ṣéǹjì ẹ̀ ní ọ̀pọ̀ ní ló fi ààyè sílẹ̀ kẹ́ ẹ dìbò ẹni tó bá wù yín kẹ́ ẹ gbé síbẹ̀.
Àwọn tí wọ́n darapọ̀ máa ní ojú lójú òpó lórí ìlà, wọ́n ní bàbá, nǹkan tẹ́ sọ fún wa tẹ́lẹ̀ ni pé báṣáájú bá wọlé, ẹ̀ di babaláwo. Nísìnyí ẹ tún ní ẹ̀ ṣe babaláwo mọ́.
A ti ẹ nísòro eléyìí tá a sọ, àti kíyàmọ̀ yẹn, a ti sọ̀rọ̀ fún wọn. A dẹ̀ ti sọ pé tó bá da July, onímọ̀jẹ̀mú pé kì í ṣe lórí aṣáájú nìkan. Onímọ̀jẹ̀mú tí mo bá Ọlọ́run dá tó kó mo sọ fún Ọlọ́run sọ pé 2035 ní Nàìjíríà máa fi jìyà, tó dá 2020 2035 ní Nàìjíríà tó settle. Èmi mo gbé àdúrà kalẹ̀ ńgbà yẹn, mo repeat ẹ̀ pé kí Ọlọ́run jẹ́ kó jẹ́ 2025, pé ìyà yìí máa pọ̀ jù. Mò ń repeat ẹ̀ ńgbà yẹn, tó bá ń lọ kó lọ wo YouTube mi. Ọlọ́run rẹ̀ ló ń gbọ́. Èmi náà ti wá sọ fún Ọlọ́run, tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, mo ti mọ̀ pé anybody tó bá wọlé, mo lè ti sọ lọ́jọ́ yẹn náà pé inú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó bá ní kó máa wo ẹni tí ó qualify jù, pé Tinubu ni. Mo sọ ní interview mi.
Bọ́lá Tinubu ló qualify.
Wọ́n ló Qualify. Èmi dẹ̀ ti mọ̀ pé tí ó bá ti yí padà, tí ó ti yé sìn, tọ́lọ́run bá ti ṣe, ìyá máa jẹ́ kò sẹ́ni tó máa wà ń bẹ̀. Kì í ṣe Tinubu nìkan mo sọ ń pa ẹ̀, mo sọ Àtíkù náà. Ó dà pé àwọn pépà mi gbé. Mo sọ Tinubu àtàtìkù pé tí wọ́n bá wọlé, èmi lè mọ̀ pé tí wọ́n bá wọlé, ìyá máa jẹ orílẹ̀-èdè yìí. Kò sí changes, àtúbọ̀ máa nìnira, àtúbọ̀ máa ṣẹlẹ̀ ní ọmọdé àmọ́ àgbà àmọ́ tí ó ti yé sìn. Mo lè ti bá lọ́run dá májẹ̀mú pé tí ò bá ti ṣe pé èmi ò ní ṣiṣẹ́ ọlọ́wà. Ìyẹn Ọlọ́run reply mi ń sìn. Kì í ṣe àti sọ̀tọ̀ ọ̀rọ̀ ta síwájú kọjá.
Tiẹ̀ tí mo sọ pé kò gbọ́ àdúrà pé báyìí báyìí báyìí, Ọlọ́run dẹ̀ fi yé mi pé àwọn tí mò ń jà fún ọmọ wọn kíyà má jẹ wọn, tí wọ́n súnmọ́ Ọlọ́run, ṣé ọwọ́ wọn mọ́? Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ wọn kún fún ẹ̀jẹ̀ àti ìpànìyàn, àṣòtítọ́, àṣòdodo. Ṣó ti é sìn? So a gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wa, a gbọ́dọ̀ jìyà yìí ká sì mọ̀ pé òun Ọlọ́run. So tẹ́ bá wá ronúpìwàdà, tẹ́ bá ronúpìwàdà, tẹ́yìn Ọlọ́run bá ń pọ́nìṣ èèyàn, tẹ́ bá ronúpìwàdà, Ọlọ́run á ṣe wá yí padà. Ẹ̀ wo àwọn ọmọ Ísírẹ́lì, 400 years náà fi jìyà. Ìgbà tó ń ronúpìwàdà, Ọlọ́run ṣe kí ni? Ó fún wọn ní ìgbésí ayé rẹ̀. Israẹli náà ló da ilẹ̀ mímọ́ lénìí tá à ń pariwo wọn kiri lénìí, tọ́lọ́run ṣe májẹ̀mú sí pé kò sí ohunkóhun kan tó lè ṣe kí tó lè borí wọn.
Bàbá, ṣáájú àsìkò yìí ni ẹ sọ fún wa lórí YouTube channel yín pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, àwọn kan àti wọn jẹ́ alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè yìí tó ṣeéṣe kí ìjì gbé, kí wọ́n ṣíra nínú ọdún yìí. Nínú ẹ̀ lọ sọ pé ó ṣe kí àárẹ̀ mú ọ̀pọ̀ nínú wọn náà. Nínú ẹ̀ lọ ti dárúkọ gómìnà ìpínlẹ̀ Ondo, Rótìmí Akérédolú. Ní báyìí, orí akéte àìsàn ní ẹnìyẹn wà.
Before tí ọ̀rọ̀ Akérédolú àásọ ń pa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ti ń pè mí, wọ́n ti ń fóònù mi láti gbà àtìgbà.
Kí ni Ọlọ́run sọ fún nípa
Àwọn kan ló kú kinní kankan tó ń pè mí, mo lẹ́ sọ pé wọ́n kò kú. Mo ti kọ́kọ́ sọ kí n tó wá sọ náà àwọn tí mo sọ pé ìjì máa gbé nu wọn lọ́dún yìí kákérédolú tó wà nú ẹ̀. Mo sọ, mo ní gbogbo àwọn àjẹ́ orílẹ̀-èdè yìí, mo náà máa ṣe meeting Akérédolú nìbàdàn láti ṣe ìdájọ́ fún. Nǹkan tí mo kọ́kọ́ sọ nìyẹn, pé wọ́n máa ṣe meeting, wọ́n fẹ́ ṣe ìdájọ́ fún ni mo sọ. Nígbà tó yá, mo sọ pé kí wọ́n gbàdúrà fún ní ọdún yìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí Akérédolú, ẹ̀ṣẹ̀ méjì l'Akérédolú ṣẹ̀. Ó máa múra ni ọ̀, tí ò bá múra, ó máa kú. Deputy ẹ̀ máa support ẹ̀, ó máa sọ Survive as a governor.
Máa survive ẹ̀.
Ẹ̀ṣẹ̀ méjì ni, ẹ̀ṣẹ̀ méjì ni. Gbogbo àwọn èèyàn ti ń bá wa kí wọ́n gbàdúrà fún ọmọ wa ní, ọmọ mi náà ni. I'm from Ọ̀wọ̀, so ọmọ mi ló jẹ́. Password wọn fún mi ní internship fún bẹ́ẹ̀ kí n tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run is my child. So bẹ́ẹ̀ ni hàn. So ọ̀rọ̀ tèmi fẹ́ sọ fún yín lórí Akérédolú, ẹ̀ṣẹ̀ méjì ló ṣẹ̀, mo fẹ́ kí gbogbo yín mọ̀ lénìí. Ìkíní, Àmọ̀tẹ́kùn tó dá sílẹ̀, àwọn àjẹ́, mo ti sọ fún yín lẹ́ẹ̀pá, àwọn àjẹ́ ló ń lo àwọn hydrant, gbogbo àwọn tó ń darí lẹ̀dẹ̀ láàmú láti máa mọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ní kò jẹ́ káwọn rẹ́jẹ̀ mú dáadáa l'Ondo State. Ìkejì, ọ̀rọ̀ ọba Ọ̀wọ̀, wọ́n ló yan ọba fún wọn, ọba yẹn dẹ̀ ní wọn lára, wọ́n dẹ̀ máa gbé ọba yẹn kúrò ńbẹ̀, but wọ́n á kọ́kọ́ mú Akérédolú kúrò lórí fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ àfọbàjẹ́ sí ìlú Ọ̀wọ̀, wọ́n gbọ́dọ̀ mú kúrò Akérédolú. Kí n wá sọ fún yín, mo sọ lọ́jọ́ yẹn, but àwọn ọmọ yẹn sọ pé ẹ̀ ta ló rán wa ń ṣe, kò sájẹ kan dóde kíní kankan ṣe oríṣi ilẹ̀ comment. Akérédolú already wọ́n ti pín ẹran ẹ̀, wọ́n fi ń ra náà ni, wọ́n fi ẹran ẹ̀ ṣe kíni, wọ́n fi ń ra náà, wọn tí ì jẹ́. Tí wọ́n bá ti jẹ́ báyìí, ọjọ́ tí wọ́n bá jẹ́ báyìí, tó bá jẹ́ ọjọ́ kẹta ló máa jáde láyé. Nǹkan tó lè ṣèfù Akérédolú, gbogbo àwọn èèyàn ló ń pè wá. Àwọn míì tẹ̀ ń sọ pé àwọn máa fún wa lówó, àwọn ṣe wòlíì tó ń ṣe oníbàárà tá à ń ya ilé lówó kiri, bóyá a fẹ́ fowó ṣe kí nǹkan. Mo sọ fún wọn níbi tá a gbàdúrà fún Akérédolú dé, nǹkan tó kù fún ni kó lọ bẹ ìlú Ọ̀wọ̀. Tó bá bẹ ìlú Ọ̀wọ̀, tí ìlú Ọ̀wọ̀ bá gbẹ́ ẹ̀bẹ̀, kò ní kú o. Wọ́n á jẹ́ kó parí sáà yẹn, bọ̀tọ̀ wọ́n kò máa pàpà pàjẹ́ gbẹ̀yìn ni. Àwọn ajẹ́ máa pàpà pàgbẹ̀yìn, torí mo sọ tí bàbá sùn nígbà yẹn náà ní òní ìgbà tó wà láyé, mo ní wọ́n dè é mọ́lẹ̀, mo ní wọ́n máa pàpà pàjẹ́ gbẹ̀yìn ni. Nǹkan solution ẹ̀ nìyẹn o. Tí àwọn ìlú Ọ̀wọ̀ bá ti dáríjì, á bọ́ ẹran yẹn wá dá padà, á sì lò bí ọdún mélòó kan, wọ́n máa pàpà pàjẹ́ gbẹ̀yìn ni, gẹ́gẹ́ bí ìdájọ́ ikú náà dá fún un. Ṣùgbọ́n nǹkan tó lè sèfù ẹ̀ nìyẹn. Fàṣàwẹ̀ ńgbà yẹn, wọ́n sọ fún ńgbà yẹn, ńgbà tí ó witness àwọn problem kan, wọ́n ní kó lọ bẹ̀ lú Ọ̀wọ̀, ó dẹ̀ bẹ̀ lú Ọ̀wọ̀, wọ́n dáríjì. Tí ó ti yé sìn, kó lọ bẹ̀ ìlú Ọ̀wọ̀ lórí ẹ̀. Àwọn àjẹni náà wà lórí ẹ̀. Bí kúlẹ̀ ò bá pa ni, títa kì í ṣe kíni, kì í pa ni. Mo ti fún yín ní solution ni ẹ̀ tó lè fi bọ́ lọ́wọ́ wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, rí pé mo sọ ńgbà yẹn, Àwọn àjẹ́ rí wọn ọ̀fẹ́ kákérèdọ́lù padà wá gómìnà. Ẹ rí pé mo sọ ní àsọtẹ́lẹ̀ mi nígbà yẹn pé àwọn àjẹ́ funfun Ondo State wá bá mi nígbà yẹn pé kí n gbàdúrà fún kó lè dá gómìnà, pé àwọn àjẹ́ funfun yẹn ló bá kẹ́ ẹ̀. Ọlọ́run dẹ̀ sọ pé kí n dá wọn lóhùn, kí n gbàdúrà fún tí mo sọ fún lọ́jọ́ náà kó máa padà wá dá gómìnà lẹ́lẹ́kejì. Wọ́n against ẹ̀. Àwọn ẹ̀dẹ̀ tí ń prepare fún gbákejì ẹ̀ láti rí pé ó ṣe kíni, ó dá gómìnà, ó sọ sí Akérédolú. Tí ẹnìyẹn ni pé bí tí solution ẹ̀ wà, ọba àrọ gbogbo pásítọ̀ Nàìjíríà, imam Nàìjíríà, ọba àṣẹ gbogbo nǹkan fún Akérédolú, tó wọn bá bẹ̀bẹ̀ níbi tó ti bí tó ń dáríjì Akérédolú. So lẹ́yìn yẹn náà ṣẹ̀ máa fàbọ̀ wá bá ọba yẹn, wọ́n mìnà ọba yẹn. Tí ó ti sọ wọ́n mìnà ọba yẹn. Ọba kan náà ti wà àti wọ́n tí obìnrin tó ń rán sí tó bá ti gẹ̀ẹ́tì agbára ẹ̀ fún àwọn àjẹ́.
Nílẹ̀ Yorùbá náà.
Ọba lókìkí Yorùbá ni.
Nílẹ̀ Yorùbá náà.
Ọba tó ń gbàdọ̀balẹ̀ fún ni. Tí obìnrin tó ń rán sí tó bá ti gẹ̀ẹ́tì agbára ẹ̀ ní August, màá sọ fún yín lákòókò tó máa pín ẹran ọba yẹn tó máa pàjẹ́.
Ìpínlẹ̀ wo? Ẹ má dárúkọ ìpínlẹ̀ wo.
Ẹ Ẹ jẹ́ ká fi sílẹ̀.
Wọ́n lè ní kò rọrùn láti mọ́ ọba pé ọba bá lórí oṣù.
Kò ṣọba jẹ́.
Tí ẹ bá jẹ ọba ní kọ́ṣọ̀ ni, kò ṣàṣà ọba náà jẹ́ ẹ̀sìn tó bá kọ́ṣọ̀ ìjọba.
Bàbá, ẹ tó bá fi tó bá jọba nílànà tìbílẹ̀.
Tó ń kì í sọ̀rọ̀ ìbílẹ̀, kọ́ṣọ̀ ló máa yan ọba.
Òun náà ní ìbílẹ̀ náà là ń sọ.
Ọ̀tọ̀ gbogbo eléyìí tẹ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀ kan fún yín, ò lè pàtàn ọba fún mi. Mo jà sí ọba, mo bá ọlọ́wọ́ ọ̀gbun yẹ̀wò alágbègbè, mo bá wọn contest ọlọ́wọ́ fọwọ́. Gbogbo irọ́ tó ń pa wọn di orí kan jẹ̀gbọ́, irọ́ ní gbogbo ẹ̀ tí ó ti ń sìn. So ìpẹ̀bí tán náà ṣe kíní kan jẹun jẹun ni. Mo lè wọ ìpẹ̀bí ọjọ́ kan, ọjọ́ kan mo wọ̀. Ṣé ẹ̀ ń gbọ́? Mo wọ̀ pẹ̀bí ọjọ́ kan, mo jáde lọ́jọ́ kan, torí mo fẹ́ hand over kí kẹ́mi mi lè survive. Ọlágbègì alátìrà lẹ́gbẹ̀ẹ́ nígbà tó máa jọba nílùú, ọjọ́ kan ló wọ̀ pẹ̀bí ló jáde. Bàbá tó bí òun náà, Ọlágbègì the first, ó wọ̀ pẹ̀bí, ó jáde lọ́jọ́ kan. Àwọn tí kọ́ṣọ̀ ò bá mú gidi, àwọn ló ń gbà kan wá lọ sọ pé àwọn wà ń kẹ̀bí, wọ́n lo 17 days, wọ́n lo oṣù 3, ọjọ́ kan náà máa lò. Wọn dẹ̀ ní ẹnì kankan tó máa ṣàdífítì fún ọ. Ọlágbègì ò gbà kan fárun o, òun fọ́ra gbogbo nǹkan tó yẹ kó ń ṣe fún kò gbà nígbà tí ọba yẹn mú ni. Ẹni tó bá mú ẹ̀rọ tó ń pa gbogbo yẹn jẹun jẹun ni. Wọ́n fún àwọn èèyàn gap láti jẹun ni, kọ́ ló ń jẹjẹ lára èèyàn. Gbogbo eléyìí tó ń parọ́ fún yẹn, irọ́ ni òun lọ́pọ̀lọpọ̀ lè mú fi ń sá fún ba.
So kò sí nǹkan tó ń jẹ́ pèbí.
Bí ìpè bí wà, ó ní gbogbo ẹ̀ wọ́n ṣe jẹun ni wọ́n kírètì ẹ̀ fún jẹ ni. Káwọn tó wà nílùú kan rí àwọn aláwọ̀ rìn ní nǹkan jẹ. Bọ̀tẹ́ tó bá jẹ́ ọba gidi, tó bá yàn gidi fúnra ẹ̀, ọjọ́ kan ni. Tèmi oṣù náà kà, oṣù 3 lè máa kà. Tá a bá dẹ̀ fẹ́ wẹ̀ pẹ̀lú nígbà tèmi, oṣù 3 ni. Màá jáde lẹ́sẹ̀kẹsẹ̀, òṣùpá tàn, gbogbo àwọn èèyàn wá, wọn á wò wọn ní kábíyèsí, wọn kúnlẹ̀. Màá tún wọlé padà, màá tún jáde, òṣùpá tún tàn sókè, wọn ní kábíyèsí. Màá tún wọlé padà ẹ̀kẹta, kábíyèsí. Wọ́n ṣe kí fún mi ńgbà yẹn nìyẹn. Ó tán. Mo dẹ̀ fi yá àwọn míì pé gbogbo eléyìí tó ń kù yẹn, àwọn tí ò ní mọ̀, kì í ṣe gbogbo ọba náà tí nǹkan bá yàn ẹ́ ní ọba, some of something tó ń ṣe pátá ṣàṣà ló ní mọ̀. Ọlágbèdì nígbà tó jọba, tó bá fẹ́ ṣe mistake fún nǹkan tó lè pa, a máa correct wọn pé báyìí ni, ẹ má ṣe báyìí fún mi. Àmọ̀nà tó ń fi ń pa ọba ló pọ̀ jù. Àwọn afọbajẹ, nǹkan tó yẹ kó ṣe, wọ́n á ṣe fún but nítorí pé kò yàn án, tí nǹkan bá yàn ẹ́, wàá mú process yẹn kó o tún jọba.
Táwọn alálẹ̀ bá yànyàn.
Bẹ́ẹ̀ ni, alálẹ̀ ni ó yàtọ̀ sí ètùtù tá à ń ṣe. Ètùtù àjẹwò ni ẹ̀hún ti kíní kankan tí ó ti ń sìn. Àjẹ́ ní agbára tó bẹ́ẹ̀, Ọlọ́run yọ̀ọ̀dá ilé ayé fún wọn ni. Tí ó ti ń sìn, tí wọ́n bá ṣe tó ṣe kíní yẹn, alálẹ̀ yẹn ló máa ṣe gáìdì ẹ̀. Kì í ṣe òrìṣà o. Ẹ̀ wọ́n fẹ́ bọ̀ òrìṣà kan, Ọ̀ṣun, kì í ṣe Ọ̀ṣun o, kì í ṣe Ògún o. Alálẹ̀ ìlú yẹn la máa ṣe kíni ló máa ṣe gáìdì ẹ̀. Bó ṣe rí nìyẹn. Bá níbèrè.
Kí ló wá dé tẹ̀ ẹ̀ jẹ ọba lẹ́yìn ìgbà tí a wò pẹ̀ bí ọjọ́ kan yìí?
No, mo step down ní ìlú ìyá mi ni, so mo step down. Ẹ àmọye oríṣiríṣi kan tó ṣẹlẹ̀ nígbà yẹn náà, ayákìlá oríṣiríṣi a ti sọ yẹn kọjá, wà ní tube, so mo step down nígbà yẹn ni.
Mi ò mọ̀ bóyá wọ́n ti béèrè eléyìí. Wọ́n ti nígbà tá a lásàtà sọ̀rọ̀ tí ẹ sọ wípé àwọn Yorùbá Nation tó bá máa stand, wípé wọ́n gbọ́dọ̀ lọ dá sílẹ̀ gẹ́gẹ́ bí political party.
Bẹ́ẹ̀ni.
Then kọ́ bẹ̀rẹ̀ láti ìlú Ọ̀wọ̀, things like that. But at the moment, ah, inú Àmọ̀tẹ́kùn kan àgbọ̀n wọn kan nípa àwọn ọmọ.
Ṣé Àmọ̀tẹ́kùn?
I mean, mo ní Àmọ̀tẹ́kùn.
Ẹ Yorùbá ẹ a ti sọ nípa Yorùbá Nation lọ́jọ́ yẹn pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe yẹn kó kò lè succeed, pé the way tó bá fẹ́ help Nigeria out, kó bá fẹ́ help orílẹ̀-èdè out ni pé kó lọ fi for form party from that place. Tí wọ́n bá wọlé, gbogbo nǹkan tó yẹ káwọn need láti ṣe ẹ̀tọ́ wa tó yẹ kó wọ́n bèrè lọ́wọ́ àwọn òyìnbó, every wọ́n á lè ráyè fight fún ẹ̀tọ́ yẹn tí wọ́n pa àwọn ló wà ń bẹ̀ òbí tó máa easy fún wọn nìyẹn. Mo ti ṣàlàyé fún wọn gbà yẹn. Èmi dẹ̀ sọ fún yín pé ẹgbẹ́ yẹn ò ní exist, pé wọn ò lè ní nation kan, wọn ò lè ta flag kankan. So bó ṣe rí nìyẹn. Any other question?
Ẹni tí wọ́n máa, no, sorry, wọ́n ní tí wọ́n bá máa yan president pé ọmọ ọba Ọ̀wọ̀.
Ẹ a ti sọ fún yín lóòtì o. Èmi sọ fún ẹ̀mí, mo advice wọn pé tó bá dá ẹgbẹ́ yẹn sílẹ̀, bó bá wù wọ́n lè lọ gbé ọmọ ọba, wọ́n lè wá, wọ́n lè ṣe research messiah yẹn, tá lọ́mọ ọba Ọ̀wọ̀ yẹn kán lò. So a ti sọ ń gbà yẹn pé láìsí messiah yẹn, Nàìjíríà ò ní peace. Ẹ gbogbo ẹ̀ la sọ mọ́ gbà yẹn, láì jẹ́ pé messiah yẹn dé, a lè ní peace lórílẹ̀‐èdè àti gbogbo àgbáyé, not only Nàìjíríà.
Ó di pé wọ́n ṣe election yẹn, ẹ sọ wípé ẹni tí ó máa di ààrẹ orílẹ̀-èdè yìí, pé Ọlọ́run fi orúkọ bàbá ẹ̀ wọ̀nyí pé Joseph
Ẹ
ni bàbá ẹ̀.
Ẹ ò bẹ́ẹ̀ ni mo bẹ́ẹ̀ sọ lókè. Lóòótọ́ ni mo sọ fún yín gbà yẹn, but lẹ́yìn àti record ní June next lára ni pé ìdí Ọlọ́run sọ pé òun change ẹ̀ nítorí pé wọ́n gbìmọ̀ láti pa iṣẹ́ tó fẹ́ ṣe, wọ́n fẹ́ kó ṣe, òun láti fàyè sílẹ̀.
Bàbá.
Yes. So òun láti fi àyè sílẹ̀ fún ẹlòmíì.
Bàbá.
Òun láti fi àyè sílẹ̀ fún àwọn èèyàn Nàìjíríà kan yan kan ṣe lè tó bá wù wọ́n. Tòlọ́lọ́ sọ pé òun máa gúnlẹ̀ sí Nàìjíríà ní 2023 ni òun láti jẹ́ kí a fi ẹ̀mí kan, torí wọ́n ti plan ikú fún wọ́n ti dè kan ẹni tó bá bọ́ síbẹ̀, àwọn nǹkan tó plan fún àwọn náà máa fi fọ, àwọn ló máa forí gbé. Mo yẹ Ọlọ́run lòun yẹ aburú kúrò lórí ẹ̀. Ó dàbí gbàtọ́ Ọlọ́run sọ fún wọn pé wọ́n lọ gbé Jésù Kristi kúrò ń bí jẹ ẹran, pé wọ́n fẹ́ pa. Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣe kíni la fi rà padà? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló forí gbé ikú Jésù Kristi. Ṣé ó ti yé yín? Bá a ṣe ṣe náà nìyẹn.
Ẹni yìí ṣe àṣírí pé ó yìí máa di ààrẹ orílẹ̀-èdè?
Ó máa di ààrẹ. President méjì, wọ́n á fẹ̀mí ẹ̀ rabẹ̀, wọ́n á fi ra Nàìjíríà padà. Ó tó di ààrẹ orílẹ̀-èdè àti sọkọjá àtúndì pìtẹ́. President méjì la máa fi ẹ̀mí ẹ̀ ra orílẹ̀-èdè padà fún owó padà. Ìgbà tó bá dé ní Nàìjíríà tó máa peace kò yí padà. Ayẹ torí aburú plan, gbogbo ibi tó ń plan fún. Ọlọ́run ẹ̀ sọ pé gbogbo àwọn tó ṣaburú yẹn kó tó jáde ńgbà yẹn, Ọlọ́run àti ṣe kíni, àti clear àwọn, má lè jẹ́ kí orílẹ̀-èdè yìí kó rí ṣe. Tó ẹni máa ṣe Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ á múra ní gbogbo nǹkan tọ́lọ́run fi hàn wá.
Ṣé a rí Tinubu pé Tinubu máa ṣe ọdún 8?
Kò lè kí ọdún 8, àti sọ kò lè ṣe ọdún 8 ẹ̀.
Ọ̀rọ̀ Sunday Igboho, níbo ló máa yọrí sí? Àwọn èèyàn sọ pé wọ́n ti ń ṣèpàdé pẹ̀lú àwọn àgbààgbà pé kí Tinubu.
Kálukú ti ń bẹ̀bẹ̀ wàṣà ìdílé ọ̀pẹ̀lẹ̀ àwọn tó ń bẹ̀bẹ̀ tó ń kọ́ wọ́n filẹ̀, wọ́n dáríjì.
Pé kán lè-
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ Sunday Igboho, tó bá fara ẹ̀ sí kò jẹ́jẹ́ ẹ, owó kan òun fẹ́ bèrè, kó má bèrè, kó gbàgbé nǹkan tó máa ṣe tí ó ti yé sìn, kó jáwọ́. Mo ti sọ fún gbà yẹn, problem tí Sunday Igboho ní, tó bá tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ, kò ní ní. Mo ní kó má bá wọn jà ju Yorùbá Nation, pé ibẹ̀ ni wàhálà wà. Tó bá jẹ́ pé lórí àwọn Fúlàní yẹn, kò ní ní problem. Tó bá ti jáwọ́ kó ní Yorùbá Nation, ṣó ti yé sìn, tó dẹ̀ bẹ̀ ẹ̀bẹ̀, wọn á dáríjì. Tó bá dẹ̀ dé, kó ra jókòó jẹ́ bọ̀. Tó bá dé, tó bá ní kinní kọ̀ọ̀kan Yorùbá Nation. Tinubu ò lè sọ pé ọmọ Yorùbá o. Tinubu wà ń bẹ̀ nǹkan tó ṣe figure head. Ṣó ti yé sìn? Ó ní òfin tí Tinubu, ó ní nǹkan tọwọ́ Tinubu ká. Òfin mi wà tọwọ́ ọ̀ka tó máa sọ pé kán gbé lọ court, tó ní fẹ́ jẹ́ kó borúkọ òun jẹ́. Ṣó ti yé sìn? So òun lẹni tó bá wà nípò ńlá máa ń wọ̀nà àwọn tó bá súnmọ́ wọn pé Ipò lámúwà yìí, orúkọ mi mo fẹ́ jẹ́ o. Tẹ́ bá wà báyìí, máa díjú pé mi mọ̀ yín rí o. Òun lè máa fi ń sọ pé tí Yorùbá wà nípò, wọn kì í rántí èèyàn, wọn ò ní fẹ́ side ẹ lórí nǹkan búburú bí other side tí ó ti ń sìn. Bó ṣe rí nìyẹn. Bọ̀ tó bá gbé ara ẹ̀ jẹ́jẹ́, kó má bá wọn ṣe kinní, bó tẹ̀ dé ọ̀rọ̀ Fúlàní, kó má ṣe kinní kankan, ẹni pé kò ní ní problem kankan. But lọ́wọ́lọ́wọ́, èmi ò tí ì rí pé wọ́n fi sílẹ̀. Nǹkan tó ń fẹ́ sọ nìyẹn. Láàrin màá sọ fún yín.
Ní àìpẹ́ yìí, a bá àgbà olóṣèlú kan sọ̀rọ̀. A wá sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ aṣíwájú. So ó sọ pé pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó ń gbé lórí ọ̀rọ̀ tí wọ́n béèrè lẹ́ẹ̀kan pé àwa Yorùbá ní kíní ń bọ́ sí lọ́wọ́, ó yẹ kó ṣọ́ra fáwọn Gàmbàrí yẹn kí wọ́n bá dẹ́mi ẹlẹ́gbẹ̀gbẹ̀. Kí lè rí sọ̀rọ̀ sà?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní kò bó bá ṣe èèyàn ò nídìí kó ṣọ́ra. Ìgbà tí Buhari wọbẹ̀ náà, ó kóyàn tiẹ̀ sí Goodluck Jonathan, ó kóyàn sí, kò sí Yorùbá tó kó sí. Ìyẹn ò ní blame lé lórí. Ìyẹn ò ń ṣe yẹn tí ẹ ní pé kò ní tensions orí ibẹ̀ yẹn. Ọlọ́run sọ máa kú síbẹ̀ ni yóò ti ń sìn. Ó dàbí àdúrà ni Muritàlá, ó ṣe president, ó kú síbẹ̀ ni.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.